Audio Jungle. Audio Jungle.
Ẹ káàárọ̀, ẹ sì kú dédé àsìkò yìí àti gbogbo ibi tẹ́ ti ń wò wá káàkiri àgbáńlá ayé pátápátá. Ìròyìn àpapọ̀ ilẹ̀ wa ló ń dé sí tí ìgbọ́yìn àti sójú ìwòran yín láti kàn ní BGI TV. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó eléyìí tó sì yọ nínú ìròyìn náà. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ó ti sọ ìdí pàtàkì eléyìí tóun fi pàṣẹ fún àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti dìde dúró. Ẹ̀ṣọ́ aláàbò ojú pópónà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, FRSC, ni wọ́n ti bẹ̀lú àtẹ́lu eré àsápajúdé lójú àwọn ọ̀nà márosẹ̀ gbogbo ní ojú ọ̀nà márosẹ̀ ìpínlẹ̀ Èkó sí ìlú Ìbàdàn, eléyìí tó gba ẹ̀mí àwọn èèyàn márùn-ún. Àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers ti bẹnu àtẹ́lu ọ̀rọ̀ eléyìí tó ń lọ látàrí bí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn bí wọ́n ṣe ń béèrè owó tó tó mílíọ̀nù 10 lọ́wọ́ àwọn olùgbé agbègbè kan. Àwọn agbébọn ni wọ́n ti ya lu ààfin kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n sì pa ọmọdékùnrin kan. Àwọn méjì ni wọ́n ti ń gba ìtọ́jú nílé ìwòsàn lẹ́yìn tí ilé eléyìí tó ní yàrá tó tó 500 tó dà wó ní ìpínlẹ̀ Èkó. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, òun ni ó ti pa àṣẹ kan fún àwọn tó jẹ́ lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó ti pàṣẹ fún wọn wípé kí wọ́n dìde kí wọ́n sì jókòó. Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, òun ni àwọn èèyàn ni wọ́n ti ń bẹnu àtẹ́lu ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ láti ọjọ́ Jímọ̀ Friday ọ̀sẹ̀ tó kọjá, níbi tí wọ́n ti ń ṣiṣọ́ lójú iṣẹ́ àkànṣe olópò méjì kan eléyìí tó wáyé ní ìlú Ìsẹ́yìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí ẹni tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí tó jẹ́ àlejò tó pàtàkì jùlọ níbẹ̀. Níbẹ̀ náà ni fọ́nrán eléyìí tó ti gba orí ayélujára kan ló ti ń fi àfihàn wípé Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ni ó ti pàṣẹ fún àwọn lọ́balọ́ba náà látàrí bí wọ́n ṣe kùnà láti dìde àti kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, eléyìí tó fi ń sọ wípé lára ẹ̀ lòun rí gẹ́gẹ́ bí wípé wọ́n bojú àtẹ́lu gómìnà náà, tó sì ti pàṣẹ fún wọn wípé kí wọ́n dìde. Bó ṣe ń sọ̀rọ̀ ní èdè abínibí ti Yorùbá pé kí wọ́n dìde láti kí gómìnà Ṣèyí Mákindé àti wípé kí wọ́n tún jókòó padà. Ẹni tó jẹ́ ìkan lára àwọn lọ́balọ́ba nílẹ̀ kóòtù òjíire, Olúwo ti Ìwó, Abdulrasheed Àkànbí, òun ló ti bẹnu àtẹ́lu irú ìgbésẹ̀ eléyìí tí ẹni tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí tó gbé yìí. Ọba Àkànbí ló sọ wípé bí ìgbà tó jẹ́ pé wọ́n fojú tẹ́ńbẹ́lú àwọn lọ́balọ́ba pátápátá ni. Olúwo ti wá tẹnumọ́ wípé òun rọ ààrẹ tẹ́lẹ̀ rí, ìyẹn Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, láti rawọ́ ẹ̀bẹ̀ àti tọrọ àforíjì gbangba-gbangba lórí nǹkan tóun ṣe yìí. Bákan náà, nínú ìfèsì rẹ̀, ẹni tó jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tẹ́lẹ̀ rí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, eléyìí tí àwọn èèyàn tó ti ń bẹ̀lú àtẹ́lù yìí, òun ló fèsì sí orí ọ̀rọ̀ náà lónìí wípé tí a bá máa wo òfin àti eléyìí tó papọ̀ mọ́ ìṣẹ̀ṣe àti àṣà ilẹ̀ kóòtù òjìrè, wípé a gbọ́dọ̀ máa bọ̀wọ̀ fún àwọn tó jẹ́ olórí wa, wípé gẹ́gẹ́ bí òfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, gómìnà ìpínlẹ̀ kọ̀ọ̀kan òun ni ó jẹ́ olórí gbogbo àwọn tó wà ń bẹ̀. Níwọ̀n ìgbà tóun sì rí wípé yálà ọjọ́ orí tàbí kò ṣọjọ́ orí, níwọ̀n ìgbà tóun sì rí wípé àwọn lọ́balọ́ba ọ̀hún wọ́n kọ̀ láti bu ọlá fún gómìnà Ṣèyí Mákindé, lòun ṣe pa irú àṣẹ yìí láti sọ fún wọn pé kí wọ́n dìde láti bu ọlá fún gómìnà Ṣèyí Mákindé, wípé bóun ṣe jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí àti tóun jẹ́ ọ̀tọ̀kùlúlù lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, òun máa ń bọlá fún gbogbo àwọn lọ́balọ́ba, bó tilẹ̀ jẹ́ pé òun tún máa ń dọ̀bálẹ̀ fún gbogbo àwọn lọ́balọ́ba, yálà ó jù òun lọ lọ́jọ́ orí Tàbí kò tó òun ní ọjọ́ orí ni, kò sí lọ́balọ́ba eléyìí tí òun fojú tẹ́ńbẹ́lú, òun máa ń bọ̀wọ̀ fún wọn ni. Bákan náà lòun náà ṣe tún sọ fún wọn pé wọ́n nílò láti bọ̀wọ̀ fún ẹni tó jẹ́ olórí wọn, eléyìí tó jẹ́ Ṣèyí Mákindé. Ẹ̀ṣọ́ aláàbò ojú pópónà ni wọ́n ti sọ̀rọ̀ látàrí ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ tó jẹ́ kí àwọn èèyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ kí wọ́n sọ ẹ̀mí wọn nù, tí àwọn 12 sì wà nílé ìwòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú níbi ìjàmbá ọkọ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní àárọ̀ ọjọ́ Àìkú Sunday àná ní òpópónà márosẹ̀ Èkó sílùú Ìbàdàn lọ́nà Àjẹbọ̀ nítòsí ibùdó ilé ìjọsìn Foursquare kan, eléyìí tí wọ́n sọ wípé ó ní í ṣe pẹ̀lú ọkọ̀ àjàgbé tírọ́ọ̀kì kan eléyìí tí ó ní í ṣe pẹ̀lú ọkọ̀ míì eléyìí tó jẹ́ Toyota tí ó jẹ́ ọkọ̀ akérò àti ọkọ̀ píkọ̀pù kan tí wọ́n ní kò ní nọ́mbà nínú. Níbẹ̀ ni ẹni tó jẹ́ agbẹnusọ fún ẹ̀ṣọ́ aláàbò ojú pópónà FRSC ti ẹ̀ka ìpínlẹ̀ Ògùn tó ti ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ìyẹn Florence lónìí, eré àsápajúdé eléyìí ló ń fa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú ọ̀nà òpópónà márosẹ̀ ìlú Èkó sí ìlú Ìbàdàn. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn tí ó farapa yánnayànna náà ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn tí wọ́n pè ní Victor Hospital ní Ògèrè, tí àwọn tí wọ́n sì gbẹ́mìí mì ni wọ́n ti gbé lọ sí ilé ìtọ́jú òkú sí ilé tó wà ní Ìpara Rẹ́mọ. Bákan náà ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ẹni tó jẹ́ olórí ẹ̀ṣọ́ aláàbò ojú pópó ẹ̀ka ti Ògúnmákin, òun ló ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ lónìí àwọn èèyàn ni wọ́n ti ń sáré àsápajúdé lójú àwọn ọ̀nà yìí, pàápàá jùlọ ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ tó jẹ́ kí àwọn èèyàn márùn-ún kí wọ́n gbẹ̀mímì àti àwọn 12 kí wọ́n farapa yánnayànna yìí. Òun ló fà á, òun nìkan tó fà á, òun ni wípé ẹni tó wa ọkọ̀ àjàgbé ejò yìí òun ló sá eré àsápajúdé débi wípé táyà ọkọ̀ ọ̀hún tó fi fọ́. Ní ìpínlẹ̀ Rivers, òun ni iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ni wọ́n ti sọ wípé àwọn ò mọ nǹkan kan nípa owó ìgbèdéke eléyìí tí wọ́n gbé sórí àwọn agbègbè kan ní ìjọba ìbílẹ̀ Ahoada ni wọ́n ti sọ wípé àwọn ò mọ nǹkan kan eléyìí tí owó ìgbèdéke tí wọ́n gbé sórí àwọn agbègbè náà ní ìpínlẹ̀ náà tí àwọn kọlọ̀rọ̀wọ̀ sí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n ní kí wọ́n máa san. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers, Grace Iringe Koko, òun ló sọ ọ̀rọ̀ yìí nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Ìròyìn ló ti fi tó wọn létí wípé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan ni wọ́n ti ń béèrè owó lọ́wọ́ àwọn agbègbè kan wípé kí wọ́n máa san owó tó tó mílíọ̀nù 10 fún ètò ààbò ní agbègbè náà, bí wọn ò bá san àwọn yóò ya lu agbègbè náà. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Superintendent of Police Koko, òun ló ti ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ wípé lára àwọn ìròyìn eléyìí tí àwọn ń gbọ́ yìí òun ni ò tiẹ̀ tó àwọn létí rárá títí di àsìkò yìí. Bákan náà ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé tí àwọn tó ń gbé agbègbè náà tí wọn bá ti fi tó àwọn ọlọ́pàá létí nǹkankan, báwo ni àwọn yóò ṣe mọ àwọn nǹkan tí wọ́n ń dojúkọ ní agbègbè náà, tó fi wá ń rọ gbogbo àwọn tí wọ́n ń gbé nírú agbègbè náà láti máa fi nǹkan tó bá ń ṣẹlẹ̀ tó àwọn ọlọ́pàá létí. Kódà àwọn ti sọ nínú ọ̀rọ̀ wọn pé àwọn agbègbè kan ni wọ́n ti ń lọ sójúlé sójúlé wípé kí ilé kọ̀ọ̀kan kó máa san ẹgbẹ̀rún lọ́nà 100 náírà, ìyún 100,000 naira, láti lè rí mílíọ̀nù 10 eléyìí tí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n béèrè fún láti lè san fún wọn, tí wọ́n sì pe orúkọ náà ní owó ìdóòlà ẹ̀mí, survival money. Gẹ́gẹ́ bí DPO ọ̀hún tó ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀, òun ni ó ti fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé láti kí wọ́n máa fi gbogbo ọ̀rọ̀ eléyìí tó bá ń lọ láti máa fi tó àwọn ọlọ́pàá létí. Àwọn agbébọn kan ni wọ́n ti ya lu agbègbè kan tí wọ́n pè ní Ọ̀kànlá ní ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn ní ìpínlẹ̀ Ọ̀ṣun Ní òwúrọ̀ ọjọ́ Àìkú Sunday àná, níbi tí wọ́n ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọkùnrin kan eléyìí tí wọ́n gbé àwọn ìjà olóró dání lọ́kan òjọ̀kan tí wọ́n ya lu agbègbè kan tó jẹ́ àgbàlá ọba Ọlọ́kànlá ti Ọ̀kànlá, tí wọ́n sì ṣekú pa ọmọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ibrahim Kudus, eléyìí tí wọ́n sọ wípé ó ń gbìyànjú àti rí láti wọ ilé ẹ̀kọ́ gíga, tí wọ́n sì sọ iná sí ààfin ọba náà. Ẹni tó jẹ́ ẹ̀gbọ́n sí ọmọkùnrin tí wọ́n ṣekú pa yìí, Jimoh Quadri, òun ló bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ló sọ wípé àwọn ẹnìkan tí ó léwájú àwọn ọmọkùnrin náà láti lè wá dáná sun ààfin ọ̀hún, òun ni wọ́n pe orúkọ rẹ̀ ní Naim, wípé òun nìkan ṣo báyìí òun ni ò bo ojú rẹ̀ lásìkò ìṣẹ̀lẹ̀ náà, wípé gbogbo wọn ni wọ́n bo ojú wọn. Quadri òun ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé àwọn tí wọ́n pera wọn jọ yìí, òun ni wọ́n ti kọ́kọ́ ya lu ilé òun eléyìí tí òun ń gbé tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n bá òun nílé ni wọ́n tún wá sí ilé bàbá òun tó jẹ́ ọba Jimoh Adigun, ìyẹn ọba àná ti Ọlọ́kànlá ti ìlú Ọ̀kànlá, tí ṣùgbọ́n tí wọ́n tún bá òun nílé, tí wọ́n bá ìyàwó òun. Nígbà tí wọ́n bá aya rẹ̀ sọ̀rọ̀, aya rẹ̀ náà ló sọ wípé àwọn tí wọ́n jẹ́ agbébọn òun ni wọ́n lé ní 20 tí wọ́n sì wá sí ààfin Ọlọ́kànláyé ní àárọ̀ ọjọ́ Àìkú Sunday, níbi tó ti ń sọ fún wọn pé 19 nínú wọn òun ló bojú, tí ó jẹ́ pé ẹyọ kan nínú wọn òun ni kò bójú, tí wọ́n sì mọ orúkọ rẹ̀ sí Naim. Nígbà tí wọ́n bá aya rẹ̀ ni wọ́n ṣe nǹkan kan fún aya rẹ̀, ṣùgbọ́n tí wọ́n sì bá ọ̀kan nínú ọmọ ẹ̀gbọ́n rẹ̀ eléyìí tí ó wá láti ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ Ọ̀ṣun láti wá ṣe ìgbáradì sílẹ̀ fún ìdánwò ìgbaniwọlé sí fásitì ìpínlẹ̀ náà, léyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ibrahim, tí wọ́n sì ṣekú pa ọmọ náà. Ní kété tí wọ́n ṣekú pa ọmọ náà ni wọ́n gbé òkú ọmọ náà sínú ọkọ̀ rẹ̀ eléyìí tó wà ní iwájú ilé náà, tí wọ́n sì sọ iná sínú ọkọ̀ náà. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, Yẹmisí Ọ̀pálọ́lá, òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí di mímọ̀ láti ọwọ́ ẹni tó jẹ́ kọmíṣánná fún ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Kẹ́hìndé Lóńgẹ́, nígbà tí wọ́n ṣe àbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ náà tó ti ṣẹlẹ̀, tí wọ́n sì ti ṣèlérí wípé àwọn yóò gbé ìgbésẹ̀ eléyìí tó tọ́ tẹ̀lé ohun tó ṣẹlẹ̀ náà. Ilé kan eléyìí tí wọ́n sọ wípé ó ní ojú wọlé tó tó 500, òun ló ti dà wó lulẹ̀ ní ìpínlẹ̀ Èkó ní agbègbè Kétu, níbi tí wọ́n ti ṣèwádìí tí wọ́n sì rí wípé méjì nínú àwọn tó fara kááṣá náà ló ti wà ní ilé ìwòsàn aládàáni. Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ti ṣẹlẹ̀, wọ́n ní ní ọjọ́ Sátidé Àbámẹ́ta òun ni díẹ̀ lówó lára ilé náà látàrí òjò àìrọ̀dá eléyìí tó rọ̀ ní bí ọwọ́ ìrọ̀lẹ́ mọ́ àṣálẹ́ ní ìpínlẹ̀ Èkó, eléyìí tó fi wó díẹ̀ lára ilé náà níbi tí ogunlọ́gọ̀ àwọn èèyàn tí wọ́n ti ń gbé. Ìròyìn wá fìdí ẹ̀ múlẹ̀ wípé nígbà tó di ọ̀sán àná, ìyẹn ọjọ́ Àìkú Sunday àná, òun náà ni bí àwọn èèyàn kan ṣe ń gbìyànjú àti kó ẹrù wọn kúrò nínú ilé náà lásìkò tí òjò míì náà tún rọ̀, òun ni ilé náà wó lulẹ̀ ní àwó pátápátá, kó tó wá fi àwọn tó ń gbé ibẹ̀ náà sí ìlà ìlò. Lásìkò tí wọ́n ṣe àbẹ̀wò sí ilé náà, èèyàn iléeṣẹ́ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó, NEMA, nígbà tí wọ́n ṣe àbẹ̀wò síbẹ̀ ni wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé ìròyìn ti gbé jáde láti bí oṣù kejìlá ọdún 2014 wípé àwọn tí wọ́n ń gbé inú ilé náà ló jẹ́ ojúwọlé tó tó 500, òun ni wọ́n ń gbé bí ìgbà tí àwọn ẹlẹ́wọ̀n yóò bá máa gbé. Kódà wọ́n sọ wípé àwọn bíi yàrá 12 òun ni wọ́n ń lo ilé ìgbọ̀nsẹ̀ ẹyọ kan, tó sì jẹ́ wípé àwọn méjì méjì ni wọ́n ń gbé nínú yàrá kọ̀ọ̀kan, tó wá jẹ́ pé àwọn 24 ni wọ́n máa máa lo ìgbọ̀nsẹ̀ ilé kọ̀ọ̀kan. Òní lára àwọn kọ̀ọ̀kan báyìí òun ló lè fa irú ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ níbẹ̀. Ẹni tó jẹ́ adarí àgbà àjọ NEMA ti ìpínlẹ̀ Èkó náà, Dókítà Fẹ́mi Ọ̀kẹ́ Ọ̀sanyìntolú, òun ló fi ìdí ìṣẹ̀lẹ̀ òun náà múlẹ̀ lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀.
Ìròyìn àpapọ̀ ilé wa kò ní jù bá lọ fún ti òwúrọ̀ òní. Fún àwọn ìròyìn síwájú sí i, ẹ má gbàgbé láti máa kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa níkànnì Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, níkànnì YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, níkànnì Instagram, gbàgede ìmọ̀_22. Ó níbi tá a wà. Ẹ̀yin tí ẹ wá fẹ́ pè wá fún ìpolówó ọjà tàbí fún nǹkan tàbí ìkejì, bóyá làbóyá ẹ̀ ń ṣe ayẹyẹ ni tí ẹ fẹ́ ká wá síbẹ̀ láti bá yín gbé lójú fọ́nrán tiwa, ẹ ní àǹfààní àti pè sórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí yé. Kí a tún máa lọ fún ìròyìn àpapọ̀ títí òwúrọ̀ òní, ẹ jẹ́ á gbọ́ àwọn kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ó ti sọ ìdí pàtàkì eléyìí tó fi pàṣẹ fún àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti dìde dúró. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ojú pópónà ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ti bẹnu àtẹ́lù wípé eré àsápajúdé òun ló ń fa ìṣẹ̀lẹ̀ ìjàmbá eléyìí tó ń ṣẹlẹ̀ lójú òpópónà márosẹ̀ ìpínlẹ̀ Èkó sí ìpínlẹ̀ Ìbàdàn. Àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers ti bẹnu àtẹ́lù wípé àwọn ò mọ̀ kankan nípa owó mílíọ̀nù 10 náírà eléyìí tí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní káwọn agbègbè kan máa san. Àwọn agbébọn kan ti ya lu ààfin kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n sì dáná sun ààfin náà. Wọ́n ti gbé àwọn méjì lọ sí ilé ìwòsàn lẹ́yìn tí ilé alájà kan tó jẹ́ ojúwọlé eléyìí tó tó 500 tó dà wó lulẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ìròyìn àpapọ̀ ilẹ̀ wa kò ní ju báyìí lọ fún tòwúrọ̀ òní. Olúṣọlá Oyènẹ́kàn Olómiọgbọ́n ló ní ìròyìn yín. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá.
Audio Jungle. Audio Jungle.